2027. Kàmá Tókíò má jẹ́ jìnnà Sàràfà Àlì. Kàmá Tókíò for Sàràfà Àlì. Sàràfà Àlì 2027.
Ga o. Àwọn kan ń gbowó, àwọn kan ń gbalé, àwọn kan ń gba mọ́tò fẹsẹ̀ rìn, àwọn kan ń gbà sẹ́mú ara mi, àwọn kan ń gbàmọ̀ràn láti ta kúlíkúlí. Ọ̀rọ̀ ayé màlẹ́, ọ̀rọ̀ ayé màlẹ́, ọ̀rọ̀ ayé màlẹ́, ọ̀rọ̀ ayé màlẹ́ o, ọ̀rọ̀ ayé màlẹ́ kò mà yé mi o. Irú àwọn eléyìí ń sìn, pankẹ́rẹ́ làwọn máa kọ́kọ́ fi bẹ̀rẹ̀, ló yẹ káwọn fi lè fi bẹ̀rẹ̀ sí ní tajà. Pankẹ́rẹ́, wọ́n wá mú catapult mọ́, ẹ mọ àwọn kinní tó máa ń ta yẹn, wọ́n á mú ìgbálẹ̀ àgbépò mọ́, ìgbálẹ̀ àgbépò tó fi ń ṣe kite, so wọ́n á mú mọ́jà wọn. Irú àwọn eléyìí ní tó yẹ kó fi bẹ̀rẹ̀ ní àwọn oníṣẹ̀mú yìí. Pankẹ́rẹ́, catapult, ìgbálẹ̀ àgbépò, ó ní yẹ kó fi bẹ̀rẹ̀. Ẹ wá láyé ò dáa. Ẹ rá àwọn ìyá yìí tó ń gba sẹ̀mú tí wọ́n gbé sókè. Ibi orí, orí ni, orí ni, ibi orí bá ti dáni sí, òun là ń gbé. Àwọn kan gbalé, àwọn kan gba mọ́tò, àwọn kan gbowó, àwọn kan gba ìmọ̀ràn àti ta kúlíkúlí àti àkàrà. Àwọn kan dẹ̀ ń gba sẹ̀mú. Irú àwọn category onísẹ̀mú yìí, pankẹ́rẹ́, catapult, ìgbálẹ̀ àgbépò, òun ló yẹ, òun làwọn eléyìí máa fi bẹ̀rẹ̀ ọjà. Wàláhì, ibi nǹkan tó gàrà tó sure ni. Honestly, gàrà tó sure ni. Ní àwọn ẹni ẹlẹ́ni, Ọlọ́run kó ṣàánú wa. Ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ jókòó nísìn, ẹ lè má ì tí ì jẹ oúnjẹ àárọ̀, ẹ lè má ì jẹ tọ̀sán, ẹ lè má jẹ àtàlẹ́. Orí ló bá yín wá. Àwọn kan lórí bá wá sẹ̀mó yìí sìn. Orí ó dẹ̀ bá ẹ̀yin wá nǹkan kan, orí ò bá yín wá nǹkan kan. Sẹ̀mó, odidi sẹ̀mó làwọn eléyìí gbà. Odidi sẹ̀mó. Bí sẹ̀mó ṣe lágbára tó, orí dẹ̀ pèsè sẹ̀mó fún wọn. Ọlọ́run kọ kádàrá, ó kọ kádàrá sẹ̀mó mọ́ àyànmọ́ wọn. Ẹ̀yin sìn, ẹ̀yin tẹ́ máa máa sọ̀rọ̀ sí wọn sìn, ẹ̀ rí nǹkan kan gbà. Àwọn eléyìí Ọlọ́run dìídì kọ sẹ̀mó mọ́ àyànmọ́ wọn. Nígbà tí àwọn ọmọ wọn bá máa fi dàgbà, Ọlọ́run á kọ pankẹ́rẹ́, torí àwọn á ti máa ta pankẹ́rẹ́, wọ́n á ṣíwọ́ business pankẹ́rẹ́ lọ́mọ lọ́wọ́. Honestly, bó dẹ̀ jẹ́ kí wọ́n pọn mi ta. Torí nísìnyí tí wọ́n ti, tọ́lọ́run ti kọ kádàrá sẹ̀mó half kg mọ́ wọn. Ah, kádàrá tó dáa ni. Ẹ̀yin tọ́lọ́run ò kọ kádàrá mọ́, tẹ́ ì tí ì mọ nǹkan tẹ́ ì tí, ẹ̀ dẹ̀ tí ì ní nǹkan, àwọn eléyìí ń sìn, èyí tó mú dání ń sìn, á tó wọn jẹ fọ́jọ́ 5. Gàrá tó sure ni wípé ebi ọjọ́ 5 ò lè pa wọ́n. Wọn ò bá wa fi kan omi àlàlà àlàlà, but ebi ọjọ́ 5 ò lè pa wọ́n. Kí lẹ tún fẹ́ kíjọba ṣe fún yín? Kí lẹ tún fẹ́ kí wọ́n ṣe fún yín? Ẹ nígbà táwọn, kí nǹkan kan wo lẹ tún fẹ́? Ẹ nítẹ́lọ́rùn o. Ẹ̀yin ará Naija, ẹ nítẹ́lọ́rùn rárá. Ọlọ́run kó ṣàánú yín. Ẹ nítẹ́lọ́rùn o. Ẹni tó bá ń ṣàánú yín, òun ni aláìmọ̀, òun ni ò dá lọ́dọ̀ yín. Ẹ̀yin kan wà sí ẹ̀rí nǹkan kan gbà. Sẹ̀mó tó máa tó tó lè tó yàn jẹ fún dídí ọjọ́ 5, òun ló wà lọ́wọ́ àwọn eléyìí. Kí lẹ tún fẹ́ kí wọ́n ṣe? Ẹ́ gbogbo yín ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀dẹ̀ dákẹ́. Wọ́n ní, in fact, àkàrà àti kinní yẹn, ó bá jẹ́ pé mi ni, mo ti sọ fún yín ibi tí mo ti máa bẹ̀rẹ̀. Mo ti ní kó bẹ̀rẹ̀ fún yín, ó ní sí sẹ̀mó làwọn eléyìí tún mú dání. Ẹ̀dẹ̀ níjọba ò dáa. Kí lẹ fẹ́ kán ṣe fún yín? Kí lẹ fẹ́ kán ṣe fún yín? Ẹni tó bá ṣe ni lóore bí ò dúpẹ́, bí tí àgbà tí ò bá dúpẹ́, ọlọ́ṣà kò ní lẹ́rù rẹ̀. Tí wọ́n bá dúpẹ́ oore àná, á rí mi gbà. Bóyá tó bá yẹ pé ẹ ti dúpẹ́ tàná, ó ṣeé ṣe kí mọ́tò náà kọ́gùn sí yín àbí ilé. But àwọn eléyìí ṣe bọ́n ṣe ń dúpẹ́, wọ́n ti ń dúpẹ́ sẹ̀mó. Bóyá lẹ́yìn ọjọ́ 5, wọ́n lè step ẹ̀ off, wọ́n fún wọn ní ọlá ọlà, poundo yam. Fún bó ṣe máa máa lọ nìyẹn díẹ̀ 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 díẹ̀. Ẹ lọ yíwà padà, kẹ́ lọ mọ bọ́n ṣe ń mọ oore. Ẹ lọ yíwà padà, ẹ̀yin ará Naija, kẹ́ lọ mọ bí wọ́n ṣe ń mọ oore, bọ́n ṣe ń fi ẹ̀mí òmùrin wọn. Kẹ́ lọ mọ bí wọ́n ṣe máa ń dúpẹ́ oore. Kẹ́ lọ mọ ẹni tó fẹ́ràn yín.
Yàtọ̀ sí ẹni tí ò fẹ́ràn yín. Kẹ́ lọ mọ àkúnlẹ̀yàn ọ̀pọ̀lọpọ̀ yín. Irú àwọn eléyìí àkúnlẹ̀yàn wọn, àyànmọ́ wọn, sẹ̀mó ló rọ̀ mọ́. So category sẹ̀mó yìí, pankẹ́rẹ́ làwọn eléyìí máa tà, àti catapult àti ìgbálẹ̀ àgbépò tó fi ń ta kite, torí àwọn ọmọ wọn máa padà ta kite. Àwọn ọmọ wọn máa ta kite, so wọ́n ní láti ta ìgbálẹ̀ àgbépò tó fi ń ṣe kite. Wọ́n ní láti ta pankẹ́rẹ́, nítorí bóyá lẹ́ẹ̀kan kan tọ́mọ wọn bá fẹ́ lù wọ́n, á lè yọ pankẹ́rẹ́. Wọ́n dẹ̀ ní láti ta catapult tọ́mọ wọn máa fi fọ́ ojú wọn gbẹ̀yìn ayé. Wọ́n ní ìdí ẹ̀, nítorí ọ̀pọ̀lọpọ̀ wọn bó ṣe wà yìí, kò yẹ kó ó lè jẹ́ pé sẹ̀mó yìí ò ṣe oúnjẹ wọn. Bí tó bá ti jẹ sẹ̀mó, wọ́n lè lọ ní diabetes, kó padà gé ẹsẹ̀ wọn. Honestly, ìmí lè lọ, ó lè lọ yí sójú, ó padà nígbóná tó máa yí sójú fún un. Àmọ́ ẹni tó ṣàdúró eléyìí fún yín, oore ló ṣe fún yín. Ẹ mọ oore.